Ọlọ́run dákun jọ̀ọ́ bá wa ṣàlékún ìkẹ́ àti ìfún wọn.
آمين.
Àwọn tí wọ́n bẹ lórí èpẹ̀ lónìí, Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn.
آمين.
Ìjókòó yìí, ìjókòó àwọn mọ́yánmọ́yán ni, ìjókòó àwọn àgbàlagbà ni, ìjókòó àwọn àkàndá, ìjókòó àwọn ẹni ẹ̀ṣà ni. Àwọn ká tó kí bàbá wa ọlọ́jọ́ bí òní, gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bẹ́ ń kalẹ̀, Mawlana Al-Arifu Billah.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ o.
آمين.
Ọlọ́run má ṣì yín lọ́nà o.
آمين.
Ọlọ́run tó ti kẹ́ yín mọ́ lóhun ò kẹ́ yín mọ́ o.
آمين.
Gbogbo ẹ̀yin bàbá mi lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Al-Arifu Billah.
أدام الله حياته.
Bàbá wa ìmáàmù wọn le, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, Ọlọ́run má jẹ́ jábọ́.
أدام الله حياته.
Níbi tó ti ń kó nǹkan jẹ gángan nu. Gbogbo tẹ́ ń rí jẹ, Ọlọ́run ò ní jẹ́ ó tán mẹ́.
آمين.
Yóò mọ̀ pọ̀ sí i.
آمين.
Mo kí gbogbo ẹ̀yin àfáà mi, Mọ̀lánà Sheikh Al-Hafiz, mo kí yín púpọ̀. Abdul Hafiz, Ọlọ́run bá ń kí yín.
آمين.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ sá.
آمين.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi lẹ́gbẹ̀ẹ́ wọn bákan náà. Mo wá kí Mọ̀lánà Al-Abrar, mo fi tọwọ́tọwọ́, tàpọ́nlé tàpọ́nlé, tìyì tìyì, tí ìmọ̀ tí ìmọ̀, tàlùbáríkà tàlùbáríkà, tìtẹ́ríba tìtẹ́ríba. Ẹni tí bàbá Al-Abrar bá kọ̀ lẹ̀ tán bá ní mi ò bá ṣe mọ́, èmi ò rẹ́ni tó tún lè bá ṣe o. Ọmọ èèyàn bá ṣe púpọ̀, wọ́n sì dá púpọ̀, Ọlọ́run ní bàyẹn jẹ́.
آمين.
Mo kí gbogbo ẹ̀yin bàbá níkàlẹ̀, Maulana Alhaj Mikael, tí n bá ṣe mistake, àti ọmọ ìyá wọn Akin, ọba tó rán yín iṣẹ́ sáwọn ẹni Ọlọ́run tó sì ní ẹ máa jẹ, Ọlọ́run ní ló ń rán yín iṣẹ́ mọ́ o.
آمين.
Gbogbo náwó náwó pátá tó bá ná owó rẹ̀ bí tó bá wù kó náà sí ni, ìhàlẹ̀ ni wá sí pé bó náwó rẹ̀ sí owó rẹ̀ ni, ẹnìkan tó lè bí léèrè náà lọ́lọ́run. Àmẹ́ni tó bá ná sí tọ́lọ́run, dandan ni ká kí owó rẹ̀ ni. Ẹ wọ́n ní kí ẹ ṣe fíṣẹ̀bí láì ẹ ṣe owó rẹ̀ ni, owó rẹ̀ ni. Ọlọ́run rẹ̀ ní béèrè ọ̀rọ̀ owó yẹn lọ́wọ́ tiẹ̀, ọwọ́ tiẹ̀ náà ni ó ti béèrè. Àwọn ọba tó ní kẹ́ ẹ lè ná dáadáa kò ní tán lágbára Ọlọ́run.
آمين.
Yóò mọ̀ pọ̀ sí ni o.
آمين.
Níjọ́ tọ́lọ́run bá ní kólówó máa dolòṣì, olówó tí yóò ní dolòṣì.
آمين.
Níjọ́ tọ́lọ́run bá ní mo gbà lọ́wọ́ ẹni tó ti ní tẹ́lẹ̀, Ọlọ́run ò ní gbà tọwọ́ yín.
آمين.
Wala hawla wala quwwata Mo kí gbogbo ẹ̀yin bàbá níkàlẹ̀, mo kí Maulana Al-Imam níkàlẹ̀, mo kí gbogbo ẹ̀yin ìyá, gbogbo alápapọ̀.
إلا بالله العلي العظيم.
Ọlọ́run tó ní ká wá bá àfa wa dùnú, ìdùnnú ò ní wọ́n ní kankan wa.
آمين يا الله.
Ẹ̀rọ pé ẹni Ọlọ́run bá dá láre nínú ayé ní máa ń rántí ọjọ́ ìbí. Ẹni Ọlọ́run bá ti pa tì síbì kan kò ní rántí ọjọ́ ìbí rẹ̀. Mo wá kí bàbá wa ọlọ́jọ́ ìbí òní.
أدام الله حياته.
Lábẹ́ wípé mò ń palẹ̀ máa ti kí wọn lọ́wọ́ ni bàbá wa gbà wọlé. Ya imam ni hada fọdílà.
حياك الله تعالى يا إماما يا ذا فضلا. حياك الله تعالى.
Ya imam ni hadha fọdílà.
حياك الله تعالى يا إماما
Ni hadha fọdílà.
حياك الله تعالى.
Mo kí wọlé Mọ̀lánà gbà, olówó lágbà, asọ̀láàtì.
من أدام الله حياته.
Gbogbo tí ń jẹ́ àpẹẹlẹ pátá mo fi kí máa wí tó ń wí lọ.
يا إماما هذا فضلا.
Gbogbo tí ń jẹ́ ọ̀wọ̀ àtàpẹ́lẹ́ la fi kí.
الله تعالى.
Aṣọ yìí Ọlọ́run ní yóò fàya.
يا إماما هذا
Ó ti ń yẹ yín nùgbà, kò ní yẹ ẹlẹ̀ fún yín.
الله تعالى.
Àánúkúnlọ ọlọ́jà rí mẹ́ta àánúkúnlọ.
هذا فضلا.
Àyà mo kí fọ́rìn.
يا إماما هذا فضلا. حياك الله
Ta'ala.
ما من يا ذا فضلا. حياك الله تعالى.
Ya imama ni hadha fadila.
حياك الله تعالى.
Ya imama ni hadha fadila.
حياك الله تعالى. يا إماما هذا فضلا. حياك الله تعالى.
Òkíkalẹ̀ Maulana Asheikh Aljalil Almujilu, ẹni abiyì tí wọ́n tún máa ń gbé yìí fún àwọn ọmọ lẹ́yìn wọn.
الله.
Báàmì àgbà, olówó lágbà, asọ̀láàtì.
أدام الله حياته.
Ọba tó ti fi orúkọ wò yín.
Àpadà sí aburú àti ìgbà Ọlọ́run ní gbé báyìí.
آمين.
Ọlọ́run ti ṣe yín ní sọ̀rọ̀sọ̀rọ̀ látàná tó fi dòní, Ọlọ́run ò ní gba ọ̀rọ̀ lẹ́nu yín.
آمين.
Mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, tàpẹ́lẹ́ tàpẹ́lẹ́ lọ́jà rí pé.
آمين.
Wá fẹ́ kí bàá mi ọlọ́jọ́ bí òní.
أدام الله حياته.
Àmọ́ kí n lè rí bí nara, inú mi ó dùn púpọ̀. Gbogbo ohun tí ẹ gbà lẹ́ẹ̀kan lówó kò náà ń bá ń kólẹ̀, wọ́n bá ń kó sí àpò bàbá. Àwọn ni wọ́n ń ṣe ọjọ́ bí lónìí. Mo dẹ̀ fi bàbá lágége bẹ bàbá, èyí fẹ́ kẹ́ gbà gbogbo owó náà, gbogbo ètò òkú jẹ́ ẹ kó sápò wọn. Mo fi bàbá lágége bẹ̀yìn ànàkùnrin àti ẹ̀ bá gbà, inú mi ò ní dùn. Àwọn àti ẹ̀ bá fẹ́ kí n jù báyìí lọ, ẹ gbà. Bá fẹ́ kí n jù báyìí lọ, ẹ gbà. Ẹ̀hẹ́n. Mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí iṣẹ́ Ọlọ́run lára yín.
أدام الله حياته.
Àyà kan bẹ̀ wọ́n níbi kí Suratu Rahman.
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
Naam. Ọlọ́run ní Arahman, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
الرحمن علم القرآن
Kò sẹ́nìkan tí ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn mi. Èmi mo fi ìmọ̀ mọ́ Anabi Muhammad.
خلق الإنسان
Èmi mo dá ọmọ ènìyàn.
علمه البيان.
Ó ní èmi mo wá kọ́ ọmọ ènìyàn ní àlàyé.
علمه البيان.
Ṣe rí ìmọ̀ tẹ́ ń rí yẹn, ọba ní o. Àmọ́ adé orí ọba tí ń jẹ́ ìmọ̀ òun làlàyé.
علمه البيان.
Gbogbo tó lè wù kó o mọ̀ pátá, ẹni tó lè ṣàlàyé ẹ ju ọ lọ o.
علمه البيان.
Gbogbo tó bá sì mọ̀ pátá, tó o bá lè ṣàlàyé rẹ̀, o mọ̀ náà ni.
علمه البيان.
Ohun tó lọ́hún fún Sheikh Jakmal tó kọjá tẹgbẹ́ òun náà làlàyé.
علمه البيان.
Bí wọ́n bá ń ṣàlàyé ọ̀rọ̀ báyìí, bí kí wọ́n má dákẹ́ mọ́ ni.
علمه البيان.
Ẹlòmíì ò tí ì pẹ́ lórí ọ̀rọ̀ tẹ́fí ní ẹgbàá fèrè lẹ́nu rẹ̀, àlàyé ni ò já.
علمه البيان.
Ṣé ò Jakmal ló mọ̀ lo 2 hours báyìí, ẹnìkan kò sí ní mọ̀ bí wọ́n ti pẹ́.
خلق الإنسان علمه البيان.
Ọ̀rọ̀ tí ò da ni kéèyàn ní lágbájá òun mọ kéwọ́, ẹnu rẹ̀ kàn dùn ní ẹnu rẹ̀ tó dùn yẹn náà wúre ni.
الله.
Torí Ọlọ́run ò kí ń fún èèyàn lásán ní ẹni tọ́lọ́run ò bá fẹ́ ṣe oore fún, kò kí ń fún lálàyé. Tó bá fún yẹn ní bàyá mi pé lágbájá lè ṣàlàyé, ẹ ra àwọn ajá lóyìnbó, táwọn ajá tóyìnbó ń kọ́ nísìn, wọ́n ti ní ìmọ̀ bí èèyàn, àmọ́ wọn ò lè ṣàlàyé bí èèyàn. Ní táwa fi yàtọ̀ sí wọn nù, àlàyé lẹ fi yàtọ̀. Ọ̀rọ̀ tí ń gbénu yẹn, ó ń gbénu ẹlòmíì náà o, àmọ́ kò lè sọ.
علمه البيان.
Ọlọ́run kẹ́yìn, tẹ́ ẹ bá sọ yóò sì máa dùn létí, tẹ́ ẹ bá ṣàlàyé ẹ̀ yóò sì yéèyàn. Bẹ́ẹ̀ bá júwe nǹkan tí ò bá yéèyàn, nǹkan yóò tún lè yéèyàn mọ́. Ilé ìjápọ̀ bá mú nǹkan jáde nínú òkùnkùn báyìí, tọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní júwe rẹ̀ lọ́wọ́ kan náà, kó tó wọ fídíò náà tó ti ah wàhálà, ó ti yé mi, mo ti mọ tó ń sọ, mo ti mọ tó ń sọ.
علمه البيان.
Ẹnu yóò sì mú nǹkan nù mọ́lẹ̀ báyìí, kò sì ní rí júwe fún wa.
علمه البيان.
Ọlọ́run ló nù yín lágbọ́yé, ó wá fi àlàyé kún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí wọ́n ní Jákmọ́lù ló sọ wá kó jẹ. Ọlọ́run ní jẹ́ sọ́sà.
آمين.
Ìta èèyàn ńlá lèèyàn fi ń sọ̀rọ̀ ńlá. Ẹ̀yìn pé mo mú ìwé dání ni, mo dìídì ní mẹ́sẹ̀gì nítorí pé mo mọ̀ yín ní ẹlẹ́kọ̀ọ́ tí ń tẹ̀lé orí pa Sheikh Ádámọ̀.
رحمه الله تعالى.
Nínú ìlànà Sheikh Ádámọ̀ tí Sheikh Ádámọ̀ gbé kalẹ̀ nínú tírà wọn, wọ́n ní mò ń pe gbogbo ẹ̀yin ìmáàmùsì pátá wípé ẹ jẹ́ kí kútúbà jímọ̀ yín, ẹ jẹ́ ó máa dá lórí ọ̀rọ̀ tí bá ń lọ. Tẹ́ ẹ bá pe Sheikh Jakmal lóde, kódà kó jẹ́ òde Èkó mọ́, ẹ rí wípé wọ́n ó sọ̀rọ̀ nípa tí ń lọ ni, wọn ò ní sọ̀rọ̀ ní bí òde yẹn ṣe tó. Wọ́n ó sọ ọ̀rọ̀ tí ó máa bá gbogbo ayé rìn, wọ́n ó sọ ọ̀rọ̀ tí ó máa túmọ̀ pé ẹni yìí máa ti ń lọ nínú ìgbà. Bàbá wo ti ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, àárí ọ̀rọ̀ Ramoni àtọmọbìnrin tó pa. Àwọn èèyàn wá sọ̀rọ̀ gan, wọ́n fún ọ̀rọ̀ náà lóyún, ọ̀rọ̀ náà sì bímọ.
الله.
Àmọ́ ní tèmi rí ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, bàbá, pírọ́blẹ́mù ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Díẹ̀ nínú àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ nípa solution.
الله.
Èyí tí mo sì fẹ́ wí yìí, Mawlana Sheikh Adam rahimahullah ta'ala, wọ́n kọ tírà kan, wọ́n pè ní Al-Islamu al-Yawma wa Gadan fi Nàìjíríà, Ìsìláàmù lónìí àti lọ́la ní Nàìjíríà.
تعالى.
Bàbá wa ń sọ níbi mọ̀kọ́dímọ̀ ọ̀rọ̀ àkọ́kọ́ sọ tírà náà ní ọdún 1948. Bàbá wa ń sọ ń bẹ̀ wípé tí n fẹ́ sọ yìí, wọ́n lè ní ó ju ẹnu mi lọ, wípé ọ̀la ní sọ̀rọ̀ nípa èyí. Bàbá níta bá ti rí àná, Tarí òní, àwa sopọ̀, àwa fi àná àtòní, àwa fi júwe bọ́lá ó ṣe rí. Bàbá wa fẹ́ parí ọ̀rọ̀ náà, wọ́n wá mú àyá Al-Qur'ani nìkan wá. Àyà náà lèmi náà wá yálò lónìí.
إن أريد إلا الإسلام ما استطعت.
Bàbá ní tí mo kọ yìí, mi ò kọ́ nítorí káyé lè ní Ádámù ti di màláìkà tí ń gbà wá yìí o.
إن أريد إلا الإسلام ما استطعت.
Mi ò sì kọ́ nítorí kẹ́lẹ́ bàbá ní Ádámù nìkan náà ló lè kọ̀wé ẹ̀.
إن أريد إلا الإسلام ما استطعت.
Mo kọ́ láníyàn wípé mo fẹ́ tún nǹkan ṣe ni o.
وما توفيقي إلا بالله.
Bàbá ní ìsìn bá sọ tó bá bọ́ sójú ẹ̀, Ọlọ́run ló ní kó bọ́ sójú ẹ̀ o.
وما توفيقي إلا بالله.
Èyí tẹ̀mí náà fẹ́ wí lónìí níwájú bàbá wa àgbà táyé ṣe, èmi náà fẹ́ wí lódiwọ̀n wípé èmi náà ń tẹ̀lé orípa Sheikh Ádámù.
وما توفيقي إلا بالله.
Èyí tí n bá wí láyè yìí tó bá ṣe kò ń gẹ́ ẹ̀tọ́ Ọlọ́run tà nábì, Ọlọ́run ló ní wí.
وما توفيقي إلا بالله عليه توكلت.
Wá ilé òní. Èyí tí bá sì wí tó bá tako làákàyè tó tako tọlọ́run, ẹ gbà wípé làákàyè mi ni ò pé. Àwọn èèyàn wá sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ yìí, ìwà máa mú àwọn ọ̀rọ̀ jáde.
في هذه الحادثة متنوعة.
Ọ̀rọ̀ táwọn èèyàn sọ pọ̀, àmọ́ nínú ẹ̀ mí ní ha.
منها من جعل هذه الحادثة سببا لسب إلوري وأهلها.
Àkọ́kọ́ ni pé ńgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ara wọn tí wọ́n ń fi ìṣẹ̀lẹ̀ yìí wọlé sí Ìlọrin lára, wọ́n ń wọlé, wọ́n ń jáde, wọ́n ń wọlé, wọ́n ń jáde. Kódà mo rẹ́ni tó sọ wípé ẹ wọ́n sì mọ kọ́ wípé Ìlọrin ni wàláhì, Ìlọrin ni ìlú tó súnmọ́ àlùjànnà tó jìnnà síná. Tẹ́nìkan bá tún wí bẹ́ẹ̀ látòní lọ, rárá, a ní fi torí wípé pírọ́blẹ́mù kan jáde lára wa ká wá tún fi pírọ́blẹ́mù sọ́ọ̀bù pírọ́blẹ́mù. Pírọ́blẹ́mù ni kò sọ wípé gbogbo ọmọ Ìlọrin pátá nísìn ẹni bí ni wọ́n, alápàtà ni wọ́n.
منها من جعل هذه الحادثة
Torí pé Ìlọrin tán ni ó súnmọ́ àlùjánnà yìí kò bẹ̀rẹ̀ lórí Ìlọrin.
سببا لسب إلوري وأهلها.
Mo lọ Amẹ́ríkà ń jò ní, mo wá dé sí ìlú kan wọ́n ń pè ní Florida. Florida yìí, orúkọ tí wọ́n máa ń pè é lọ́dọ̀ tiwọn òun náà ní paradise on earth, àlùjánnà lórí ilẹ̀. Tẹ́ ẹ bá dé Misra, àwọn náà ó tún pè Egypt ní Jannatullah ìfi àdìhì, àlùjánnà Ọlọ́run lórí ilẹ̀ rẹ̀. Ń túmọ̀ wípé alára ní gbé ara ga. Tẹ́ bá dé Mọ́kà náà, Mọ́kà náà ó sọ pé àlùjánnà nìyà yín. Tẹ́ bá dé Mọ̀dínà, Mọ̀dínà ó sọ pé àlùjánnà nìyà yín. Kí Ìlọrin sọ pé àwọn súnmọ́ àlùjánnà, ntọ́fẹ́ súnmọ́ ni wọ́n pè mọ́ra wọn.
منها من جعل هذه الحادثة
Pírọ́blẹ́mù kan ti wá jáde nù, kì í ṣe solution rẹ̀ ní kẹ́ ẹ fi torí ẹ̀ mọ́ tag gbogbo ọmọ Ìlọrin ní alápatà àbápayàn.
لسب إلوري وأهلها.
Solution rẹ̀ ní pé ẹni tó ní problem, ẹ solve ẹ̀, ẹ sì máa move on lọ. Kò síbi tẹ́ ẹ ti máa réyàn gidi tẹ́ ẹ ní réyàn burúkú.
Allah.
Bẹ́ẹ̀ dé Mọ́kà náà, ẹ pàdé àwọn ṣètọ́nù mẹ́, kò sì ní já ọlá Mọ́kà bọ́ lójú wa. Gbogbo ìwọ tíṣẹ̀lẹ̀ yìí bá já ọlá Ìlọrin bọ́ lójú rẹ̀, á jẹ́ ipò fẹ́ kàn bínú Ọlọ́run.
منها من جعل هذه الحادثة
Níbo la ti máa ń fi èèyàn kan jọ́ọ̀jì gba èèyàn?
سببا لسب إلوري وأهلها.
Mo wá rí pé a kàn tún dákún pọ́blẹ́mù yẹn ni. Kó lè lómi náà sọ pé Ìbàdàn lọ́ta orí sí Ìbàdàn, ibo lórí wà lọ́dọ̀ yín. A lè fi torí ẹ̀ máa tágì ìlú kan bí ò ti yẹ. Kò sí ìlú tí ò ní tiẹ̀. Pọ́blẹ́mù wa ni a ti claim ẹ pé pọ́blẹ́mù Ìlọrin ni, àmọ́ kì í ṣe solution rẹ̀ ní kẹ́ ẹ wá sọ pé gbogbo Ìlọrin pátá wọn ò dáa. Ọ̀wọ́ ẹlẹ́ẹ̀kejì.
منها من جعل هذه الحادثة مدخلا للهجوم على طائفة من الطوائف الصوفية.
Tẹ̀lé mi kíákíá. Ọwọ́ ẹlẹ́ẹ̀kejì tí mo tún rí táwọn èèyàn ń sọ ń pa rẹ̀, òun náà ni pé àwọn kan tún fi ọ̀rọ̀ yẹn wọlé sáwọn oníṣúfì lára. Nígbà tí wọ́n rí tó gbé bàǹdìrì dání, wọ́n ní àwọn wo ló máa ń gbé bàǹdìrì dání? Àwọn Kọ̀dìríyà. Ẹlòmíràn bẹ̀rẹ̀ sí ní comment, ẹlòmíràn bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò, ẹ̀yin Kọ̀dìríyà, ṣé ẹ ti rí afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ? Ó ò lè ṣe wáàsí fún wa nísìn kó wá fi ọ̀rọ̀ apààyàn wọlé, kó wá ló fẹ́ ta oníṣúfì jí, n ò ní gbà lọ́wọ́ rẹ̀.
Allah.
Torí bí wọ́n béèrè lọ́wọ́ ẹ pé nínú àzìkáàrò àti nínú àwòrádù, èwo ni apààyàn wà ń bẹ̀? Ẹlòmíì náà tún fi yẹn wọlé sóníṣúfì lára, ó wọlé ó jáde, ó wọlé ó jáde. Ṣe rí wíwọlé yẹn náà pọ́blẹ́mù ni. Pọ́blẹ́mù tiwa ni wípé ọmọ yẹn gbé bàǹdìrì dání, àgbà bẹ́ẹ̀, àmọ́ kì í ṣe solution rẹ̀ ní ká wá tag ẹ̀ mọ́ ìjọ kan. Ká gbà wípé Bá a ti rápàyàn nínú ẹni tó gbé bàǹdìrì dání náà, a rí apàyàn nínú ẹni tó lo táì náà.
Allah.
A rí apàyàn nínú ẹni tó ń ṣe fọgá.
Allah.
A rí apàyàn nínú bábà.
Allah.
Apàyàn wà káàkiri ni. Kátàgì ẹ̀ mọ́ súfí lọ́nà kan sí méjì tó kù díẹ̀ káàtó ni. Kódà kó bá jẹ́ Tìjàníyà, tó bá wà ń fọkàn wò pé àwọn kọ̀díríyà yìí tó ń kọ́ wọn nu, a jẹ́ pé súfí tó ń ṣe yẹn kò yé wọn náà nù. Tó bá jẹ́ pé alùsùn náà ni ọ, ìwọ́n náà wípé ṣé ti wá rí nísìnyí wọ́n ṣe ń pààyàn lọ́dọ̀ tí náà, à ń gbúrò nǹkan míì náà tí ò ṣe sọ síta. Kò sí ọjà tí wọ́n ń kó láyé tí kì í ní wèrè nù o.
Allah.
Àbí tẹ̀ bá ti dá wèrè ọjà yẹn mọ̀ ni o. Lábẹ́ gbogbo àwa tá à ń jọ́ọ̀jì ọmọ yìí náà nísìnyí, apààyàn náà ṣàṣìkò ìbáṣe rí òtí tú ni. Àwọn apààyàn náà ń kọ́mẹ́ǹtì lórí ọ̀rọ̀ apààyàn. Oníkálukú wa wá dẹni rí níbi fídíò, níbi kọ́mẹ́ǹtì. Tọ́ ìfà ẹ mọ́ táàgì ẹ̀ mọ́ ìjọ kan. A ti gbà pé pírọ́blẹ́mù ni pé ó gbé bàǹdìrì dání, pírọ́blẹ́mù ni pé ó lọ wàzífà wa, àmọ́ wàzífà wa ò dọ́kan rẹ̀. Ó dà gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run kan ni, ó ní ẹyẹ kan tí máa ń bá wọn ṣe la ilaha illallah ní gbogbo ọjọ́ Jímọ̀ bá mi àgbà táyé ṣe. Ó wá dijọ́ kan, ajá kan wá bẹ́ lu ẹyẹ yìí. Ẹyẹ yìí wá ń gbìyànjú àti gba rẹ̀ lọ́wọ́ ajá yìí, kò wá rí rẹ̀ gbà. Wòlíì Ọlọ́run náà wá ń wo ẹyẹ yìí bí ti ń dúrẹ̀ títí tẹ́mi rẹ̀ fi bọ́. Nígbà tẹ́mi ẹ̀ bọ́, ọjọ́ kejì wòlíì Ọlọ́run wá ń sunkún, ọjọ́ kẹta ń sunkún, ọjọ́ kẹrin àwọn ya bàbá kí ló wá lè tó báyẹn dára ẹyẹ mi fún yín. Ó ní ọ̀wọ́ ẹyẹ yẹn ń pa mí lẹ́kún ni. Wọ́n ní kí ló dé gan-an? Ó ní tí ń pa mí lẹ́kún bẹ́ẹ̀ ni pé gbogbo ìgbà ni mò ń bá wa ṣe la ilaha illallah. Ọlọ́jọ́ wa dé, kò wá rí la ilaha illallah òbí. Gbogbo bí ajá yẹn ṣe ń fà sọ́tún fà sósì, kò rí gbólóhùn yẹn rí. Ń túmọ̀ pé gbólóhùn yẹn ò dọ́kàn rẹ̀. Ó kàn ń wí nítorí pé à ń wí ni. Ẹlòmíì kò bá yín ṣe wàzífà, kò rí ibì kankan lọ ni. Kò ní interest nínú wàzífà, ó fi nájú ni. Kò ní interest nínú gbogbo tẹ̀ ń ṣe yẹn, ó kàn pé ẹja tẹ̀lé yín lọ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ wáàsí nísìn, ẹlòmíì wà kò ní interest nínú wáàsí yín, ó kàn máa ní ẹ̀wù múlẹ̀ ń lọ wáàsí, ẹgbẹ́ mi dání. Kẹwàá gbé ẹni ẹdẹ wáàsí nísìn, kó wọ́n wọ̀ ọ̀daràn kẹkẹ wá ní a sì ń rí lẹ́yìn lágbájá. Ẹni rẹ lè mọ̀ sí ibi tá à ń ṣe, ó kàn lè mọ tẹ̀lé wa lónìí. Ẹlẹ́ẹ̀kẹta, ibẹ̀ lọ́wọ́ wa ya sí.
من جعل هذه الحادثة فرصة لأكل لحم العلماء.
So kàdàdà fúrúsọ tán.
لأكل لحم العلماء.
Àwọn kan wá seize opportunity yẹn, àwọn problem ẹlẹ́ẹ̀kẹta nu. Àwọn yẹn wá ń fi ọ̀rọ̀ yẹn, wọ́n fi ń yọ sí àwọn àfà. Ẹ̀rọ tó ń sọ pé oníkálukú yín wá opportunity ni. Kò sí bó tilẹ̀ wù kó dáa tó, àwọn kan ń sọ ẹ o. Báàmì àgbà ṣé òjá kúmọ̀lù, Ọlọ́run jẹ́ àárín pẹ́ o.
Àmín.
Nígbà tí wọ́n ṣe fídíò ń jò ní ipa mi, wàláì mo wá dá ẹkún sọnù yàrá pé Ọlọ́run, mọ́mọ́ fàmílì àwọn tí wọ́n ń ṣọ́ mi lọ́wọ́. Bẹ́yìn tí ń rí dáadáa yìí, wàláì àwọn kan ń ṣọ́ yẹn ni o. Tí wọ́n máa wá ọjọ́ tí ó sọ ọ̀rọ̀ kan tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ ni kò sì sọ rí, ó ti ṣe eré sọ. Àṣẹ lòmí o, àmì. Àṣẹ lòmí o, a kàn ń wọṣọ náà inú kan bí àwọn àfáà yẹn gbọ́dọ̀ ti ń wówó, ṣówó dínú àkáǹtì rẹ̀.
من من جعل هذه الحادثة
Ibo la ti ń ráṣọ, ṣé aṣọ sọ nínú kọ́mọ̀dù rẹ̀ ni?
لأكل لحم العلماء.
Kẹ́lí mọ́ rí pàfà ń dán báyìí, á nọkùnrin la ẹ̀ mọ̀ ń dán. Àwọn náà ń lọ bí tẹ́ ń lọ ni, à ń lọ spa. Ẹ̀fọ́ la yẹn wá, àwọn náà lọ ń tọ́jú ojú wa ni, à lọ ń tọ́jú ara wa ni. Bí n bá pàdé yín Shoprite báyìí, yóò tún wá tún yín wò. Á nọkùnrin la. Nkì ní kí a bù sínú. Ẹlòmíì ń ṣọ́ wa tẹ́lẹ̀. Ẹlòmíì wá fi opportunity ọ̀rọ̀ yẹn, ó fi wọlé sí wa lára. Lóòótọ́ àwọn ajíṣe bí àfáà fi ṣe ẹlòmíì, ìwọ táwọn ẹnìkan kan ò ṣe ń kọ́.
Allah.
Wọn ò ṣe ẹlòmíì, inú kan bí ní. Ẹlòmíì wá sọ di àǹfààní láti fi sọ̀rọ̀ sáwọn àfáà. Gbẹ̀yìn tẹ́ ń kọ́mẹ́ǹtì alápatà, gbẹ̀yìn tẹ́ ń kọ́mẹ́ǹtì apààyàn, gbẹ̀yìn tẹ́ ń kọ́mẹ́ǹtì àwọn ọ̀daràn, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run.
من من جعل هذه الحادثة
Kódà a ti gbà pé pírọ́blẹ́mù ni pé wọ́n ká máàrin wa.
فرصة لأكل لحم العلماء.
Báàmì àgbà olówó lágbà, a ti mọ̀ pé àárín wa ló ka mọ́. Àfáàdì ni wọ́n pe àlè yọkù, pírọ́blẹ́mù ni. Àmọ́ kì í ṣe solution rẹ̀ ní kẹ́ ẹ máa pe gbogbo àfáà lápàyàn. Solution rẹ̀ kọ́ nù. Solution rẹ̀ ni wípé a ti dáhùn mọ̀nù ká yanjú tiẹ̀, àwa tó kù ká wá bára wa sọ wípé ẹ dákun ẹ jẹ́ á fi tọ́lọ́hun kún tá à bá ń ṣe o. Ká tún rán wa létí Ọlọ́run pé ẹ má jẹ́ á gbàgbé pé gbogbo wa pátá kọ̀ọ̀kan wa yìí ṣé ó jọ gbangba wa.
Ẹlòmíì wá sọ ọ̀run wá sọ di tó fi ń bẹ́ lu àfáà mi. Báà mi àgbà táyé ṣe yín tó wá pa mí lẹ́kún jù ní wípé a ti wá kúrò lórí ọ̀rọ̀ ọmọ yìí, ọ̀rọ̀ yìí tí wá dá pírọ́blẹ̀mù lẹ̀ láàrin àwọn àfáà sáfà.
Allah.
Ó dá pírọ́blẹ̀mù lẹ̀ láàrin àwọn zùmùrà lórí ànáwó ànáwó. Ó dá pírọ́blẹ̀mù lẹ̀ láàrin àwọn amọ̀ìkàzí. Ó dá pírọ́blẹ̀mù lẹ̀ láàrin àwọn àdàbí. Pírọ́blẹ̀mù yẹn wá ya káàkiri. Àwa ń béèrè lọ́wọ́ yìí pé a ti rí solution fún pípa yẹn yìí, a ti rí solution fún àwọn nǹkan kan tí à ń béèrè nínú ọ̀rọ̀ yìí, àti wá kú òun bẹ́ẹ̀, àti wá bọ́ sọ̀rọ̀ mi.
تشكو تفارقنا وأنت جنيته.
Àbá kan ó sọ pé tẹ́síkù tàfàkùkọ náà ó jìnnà sí wa.
وأنت جنيته.
Àwa náà wá jìnnà sí ọ.
ومن العجائب ظالم يتظلم.
Ó wá ń rojọ́ kiri pé a jìnnà sí ọ, ó jìnnà sí wa lánàá fi jìnnà.
تشكو تفرقنا وأنت جنيته.
Bàbá àgbà atáyé ṣe atúra wa ká tó bá dínú Ramadan ní sẹ́ àmọ́ wá ṣe wá sí ìṣọ̀kan o, ìṣọ̀kan o, aṣọ kan ṣáṣọ kan lórí ọ̀wé lè.
تشكو تفرقنا وأنت جنيته.
Àsìkò tó yẹ ká rí ìtìhádù lìmúdàrá ìrè, àsìkò tó yẹ ká rí ìtìhádù lìwúlàmọ́ ìrè.
تشكو تفرقنا وأنت جنيته.
Àsìkò tó yẹ ká rí ìtìhádù lìwò á sì pé àwọn oníwàsí wọ́n panupọ̀, wọ́n pàdé ara wọn bìkan pé ẹ jẹ́ á wá kíyèsí pé kí ló kù ní ọ̀rọ̀ wa.
تشكو تفرقنا وأنت جنيته.
Àti fọ̀rọ̀ túra wa ká, ó sọ̀rọ̀ sí mi lórí mímbàrí rẹ̀, òun yẹ̀yẹ́ mi, òun yàkàyàkà mi, ó pè mí wèrè, ó wá ní ilé ọkí kí ọmọ sí kí ẹni.
تشكو تفرقنا وأنت جنيته.
Ẹ dákun, kò sí bọ́ọ̀lù òkè yẹn ní sùúrù tó bá ti fi wèrè pàdé ẹ̀, wèrè ni wàá bá lọ́dọ̀ rẹ̀.
تشكو تفرقنا وأنت جنيته.
Everybody wá pàdé ni pé mẹ́ni mẹ́ni wèrè wà nílẹ̀, wèrè dẹ̀ wà nílẹ̀ lọ́dọ̀ anybody lóòótọ́.
ومن العجائب ظالم يتظلم.
Wàmí náà lè àjà ìbísọ̀ lè mú yàtà
يتظلم.
Àwọn afọ ń ṣàbùsí ara wa, àwa ń kígbe àbùsí àgbà fúnra wa tẹ́yẹ pé ah ok, kí ló sọ? Ó dà pọ́ìntì tiẹ̀ náà àdìmú, pọ́ìntì tèmi náà ó yẹ àdìmú, ẹ wá já kó pọ́ìntì yẹn pọ̀ ká wá lead sí ojú kan. Ntẹ́mi wá rí bẹ́ẹ̀ ni wípé ẹ wá rí lọ́dọ̀ àwọn àfáà yìí, àwọn kan wá bá a débi pé ṣó yẹ káfà níṣẹ́ àbí ò yẹ kó níṣẹ́. Báwo ni àgbà táyé ṣe nǹkan kan wà òde yìí ní ti wí ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ téèyàn lè gé láàbọ̀ mọ́ gé láàbọ̀ gbọ́ tán ni o. Èmi máa sọ lónìí wípé bàtà ànábì dà ànábì ó gbé sẹ́lẹ̀, ànábì ò gbé gbogbo sẹ́lẹ̀ o. Nígbà tá ànábì dà ànábì tán, ànábì sì ní source of income, ó sì níbi tówó ti ń wọlé. Gbólóhùn àbùkù ní kẹ́ ẹ sọ fún àfáà pé lọ wáṣẹ́, because iṣẹ́ wà lọ́wọ́ rẹ̀. Àmọ́ òótọ́ tó korò ní pé ọ̀pọ̀lọpọ̀ wa níṣẹ́ àmọ́ àní source of income. Ẹ má bínú o, a níṣẹ́ àmọ́ àní source of income. Bó bá fẹ́ sanwó ilé, ìwọ náà mo ti ń làágùn kiri. Oníṣẹ́ lóòótọ́, òṣìṣẹ́ láàárọ̀, òṣìṣẹ́ lọ́sàn, òṣìṣẹ́ lálẹ́, àmọ́ tòun síbẹ̀ náà source of income yẹn ń kán ń kán, kò sàn wálẹ̀, ń kán ní ń kán díẹ̀díẹ̀. Ọ̀wọ́ pé àfáà lọ wáṣẹ́, gbólóhùn tí ò lọ ni àfáà níṣẹ́.
التعليم العربي مهنة أم لا؟
Ọ̀yà ẹ wá jẹ́ abọ́ sí pé ṣé iṣẹ́ àfáà iṣẹ́ ni àbí iṣẹ́ kọ́? Iṣẹ́ ni o. Ẹni tí ń kọ́ ọmọ lẹ́sìn iṣẹ́ ni o. Ìmáàmù iṣẹ́ ni o. Àmọ́ aya Al-Qur'ani sọ fún wa yìí pé
وما كان المؤمنون لينفروا كافة.
Suratu Tauba aya 122, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé iṣẹ́ ni iṣẹ́ àfáà, Kùránì ló ń sọ fún yín lónìí wípé iṣẹ́ ni iṣẹ́ àfáà.
المؤمنون لينفروا كافة.
Ó ní kò tọ́ fún gbogbo wa lápapọ̀ ká wá jọ lọ sọ́jà láàárọ̀ kùtùkùtù.
فلولا نفر من كل فرقة منهم.
Ó láwọn kan gbọ́dọ̀ wà nù yín, àwọn ó ṣẹ́kù sílé.
طائفة
Liyatafaqahu
في الدين.
Àwa nìyẹn, àwa ni Kùránì sọ̀rọ̀ pa àwa.
طائفة ليتفقهوا في الدين.
Àfáà làwa, àwọn oníṣàpàyàn.
طائفة ليتفقهوا في الدين.
Tàfà kọ̀ wúlò pé ó ní ká kọ́ dáadáa, kì í ṣe kéwú díẹ̀ díẹ̀ tí wọ́n náà kọ́ yẹn o.
طائفة ليتفقهوا في الدين.
Àbá àwa náà kéwú, àwa náà kéwú àti ń tapá kó rárá, kéwú tiẹ̀ kọ́ là ń sọ.
طائفة ليتفقهوا في الدين.
Kéwú tó ké dáadáa, já béèrè béèrè ẹ̀sìn kan lọ́wọ́ ẹ̀ kò ké dáadáa. Àwọn tá a ké dáadáa ní Kùránì ń sọ.
طائفة ليتفقهوا في الدين.
Wá tẹ̀síwájú. Ẹ̀hẹ́n.
ولينذروا قومهم إليهم.
إذا رجعوا Bàbá mi àgbàtà yìí ṣe ń tẹ̀sùn pé àjòkó àfáà ní wípé ó ní ẹ mọ̀ wá kìlọ̀ fún wọn ìzárọ́jà wú ilé tó bá dé wá bá wa ń lé. Ẹ̀yin tẹ́ni káfà lọ iṣẹ́, ẹ dákun, òkú yín wá kú lónìí, wọ́n wá sọ fún yín pé ìmáàmù yín o, Òní yìí lọ́jọ́ ọṣẹ́ rẹ̀, ọ̀la ni ó tó ní ọ̀fù. Òkú yóò máa hùn.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Ìmáàmù ti lọ kó ẹran, ó dọ̀la kó tó dé, ta ni ó sin òkú?
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Ẹ lọ Amẹ́ríkà kẹ́ lọ wo bókù tí ń ṣòfò. Òkú mi ó kú báyìí, wọ́n máa wá ìmáàmù tí ó kírun sí láwọn ò ní rí.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Torí àfáà tó lè kírun sí lára, àfáà tó lè wẹ̀, ó wà ń bí iṣẹ́. Àfáà tó bá fún ọ ní 1 hour pé mo fẹ́ wá sọ ọmọ rẹ lórúkọ, bí 1 hour yẹn bá lè pé tó ń kun ojú, tó ń kun ètè, yóò fi ọ́ lọ, yóò fi ẹ́ lẹ̀ lọ bí iṣẹ́ padà ní.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀yin tẹ́ni kọ́ lọ bí iṣẹ́ yìí náà, àwa àfáà tó wà Nàìjíríà lẹ́lẹ́ padà pé alọ́kùnrin àní abímọ ni, ṣé ẹnì bá sọ ọmọ náà lórúkọ lórí WhatsApp? Gbàtẹ́ ẹ̀rí àwọn ti tọ̀hún yẹn available mọ́.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Bàbá wa wà available, táwọn náà wà available, ẹ sọ ọmọ lórúkọ fúnra yín. Ẹ ké kútùbà wọn.
Allah.
Òkú mọ̀ òun kalẹ̀ ni.
طائفة ليتفقهوا في الدين.
Wọ́n ní ká gbé òun jímọ̀ dúró lásìkò rẹ̀. Ìmáàmù wa ń sáré bọ̀, ó wá há sínú tráfíkì Lagos Island bí tí wọ́n ti ń sáré bọ̀ láti fi iṣẹ́. Ìmáàmù bọ́lẹ̀ wa, mo ti wà nínú tráfíkì báyìí tí a wà dúró dè mọ́mù.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Afẹ́ nìkan tá a máa dé bá, a gbọ́dọ̀ máa dé bá àfáà ni. Níjẹ́ ìgbìmọ̀ pé ẹ gbọ́dọ̀ máa dé bá àfáà ni pé ẹ Ọlọ́run má fi ìṣòro kẹ́ni kankan wá o. Bí ìṣòro bá kàn ọ́, tó o bá nílò àfáà rẹ lásìkò yẹn, tí nọ́mbà wọn ò bá lọ, ó rí bó ṣe máa gbọ̀n kiri lásìkò yẹn, ó máa gbọ̀n kiri gbọ̀n kiri ni. Gbókù ẹnìkan bá kú nísìn, àkọ́kọ́ tó máa kọ́ rántí àfáà ni.
Wallahi.
Ẹni tó bá bímọ ládùúgbò kan tó bá wá àfáà tì, yóò mọ̀ pé àfáà pàtàkì.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ kọ́ lómi mọ́ mọ́sálásí, ó bímọ kò rẹ́ni tí ó bá sọ ọmọ lórúkọ ló fi ń wá mọ́sálásí káàkiri pé mọ́sálásí wo ló wà ládùúgbò yìí, kẹ́ wá débẹ̀ kẹ́ mọ́ abẹ́ nìkankan bẹ̀.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Ẹ ọ̀rọ̀ kọ́ ni pé iṣẹ́ kọ́ iṣẹ́ ni, àmọ́ èmi ò ní parọ́ tán gbogbo àwọn àfáà táwa ń yà yìí, source of income iṣẹ́ yẹn kiri.
ولينذروا قومهم إذا رجعوا إليهم.
Láàlá ó yà sáwó. Ó yà sáà nábì wa níṣẹ́ àbí òníṣẹ́? Yàtọ̀ sí pé ń jẹ́ ànábì, kó tó bẹ̀rẹ̀ lójíṣẹ́, ó dẹran jẹ, ó dẹran jẹ débì kan, ó bẹ̀rẹ̀ sí ní ṣòwò. Orí òwò ṣíṣe ni Ọlọ́run ti gbé dìde.
وسلم.
Source of income márùn-ún lànábì ni.
صلى الله عليه وسلم.
Márùn-ún tó dájú lànábì ni. Èyí sì ka márùn-ún pẹ̀lú ẹ̀rí tó dájú ní Al-Qur'ani àti ní àdìsí. Source of income àkọ́kọ́, ibi tó wó ti ń wọlé díẹ̀ díẹ̀, òun náà ni Suratul Anfali.
واعلموا أنما غنمتم من شيء فأن لله خمسه.
Òun ni algenima. Ohun tí wọ́n ń pè ní algenima, òun ni tó bá kó lójú ogun, n táwọn mùsùlùmí bá kó ní ojú ogun.
واعلموا.
Tá a bá ń jagun, gbógun bá fọ́ máwọn kan lórí, wọ́n sá lọ ni.
واعلموا.
Wọ́n kó ẹṣin wọn, wọ́n kó dúkìá wọn, wọ́n kó ọfà wọn, gbogbo tó bá kó pátá wọn, ó ti dọ̀rọ̀ nu.
واعلموا أنما غنمتم من شيء.
Ó ní gbogbo tó bá kó pátá wọn, ìdá márùn-ún bẹ́ẹ̀, Ọlọ́run àtànábì lónìí.
فأن لله خمسه وللرسول.
Tọ́lọ́hun yẹn, ànábì náà ló ní o.
ولذي القربى.
Kí ló dé tí ní ń bí ẹ̀yin kọ́mítì? Ẹ dá owó sí ìmáàmù lọ́wọ́, ìmáàmù sì yọ iye kan bẹ́ẹ̀, inú sì ń bí yín, ṣe wúwo Ọlọ́run ni.
فأن لله خمسه.
Àmọ́ ẹ̀yin lè yára, ẹ lè yára yín lówó, ẹ̀yin lè ná, ẹ̀yin lè yára yín lówó. Ìmáàmù sì yọ owó kan, inú sì ń bí bàbá owó Ọlọ́run tí Ọlọ́run ó sọ̀kalẹ̀ wá náà ni.
فأن لله خمسه.
Bí ọba ti ná ná kùnà, àwọn afá mi náà bàjẹ́ débi pé jàmáà gan ò lè kówó sí wọn lọ́wọ́ mọ́.
Wọ́n á pè mí tìlé mọ́mù lórí.
Afá kan alásàlátù ni, ó sì dá owó lé fáwọn jàmáà alásàlátù rẹ̀, wọ́n sì yára wọn, ó sì dàsìkò tí ó gba owó pé mo nílò owó, mo fẹ́ sanwó lé, wọn ò sì rówó fún àfà.
Allah.
Ní ọ̀là bá bu ẹkún pé ayé mi ti bàjẹ́ wà wọ́n tá à ń sìn. Wọn ò ní kó sìn wọ́n o, wọ́n ní wàá gbọ́n o, àwọn jàmáà yìí ò ní kó sìn àwọn o.
فأن لله خمسه وللرسول.
Àwọn ọlọ́wọ́ àtànábì ló ní ìdá márùn-ún.
ولذي القربى.
Àwọn ọmọ òrukàn náà níbẹ̀.
واليتامى.
Àwọn ọmọ aláìní náà níbẹ̀.
والمساكين.
Wàlìdílù kúrí bẹ́ẹ̀, àwọn tó súnmọ́ yín, àwọn náà níbẹ̀.
وابن السبيل.
Àtàwọn ọmọ ojú ọ̀nà arìnrìnàjò, àwọn náà níbẹ̀. Ìyẹn nu. Ẹlẹ́ẹ̀kejì, Suratul Hashir.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Source of income ẹlẹ́ẹ̀kejì tà nábì Muhammadu.
صلى الله عليه وسلم.
Mo fẹ́ yànnà náà wọ̀ yìí torí pé bàbá wa atáyé ṣe, wọn ò ní sọ̀rọ̀ níbì kan kọ́rọ̀ wọn mọ́ iye yìí, wọ́n sì máa ń sọ̀bù nǹkan ni, wọn ò kí ń dákun. Fẹ́ẹ̀hù lẹ́lẹ́ẹ̀kejì, Fẹ́ẹ̀hù náà farajọ gẹ̀nímọ̀ àmúyàtọ̀.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Níta ń pè ní fẹ́ẹ̀hù ni ohun táwọn mùsùlùmí kó lójú ogun, àmọ́ láláìjà, wọn ò jà rárá. Bóyá wọ́n fẹ́ lọ káwọn mọ́bì kan, báwọn yẹn ṣe gbọ́ pé wọ́n ń bọ̀ báyìí, wọ́n kàn sá lọ ni. Wọ́n ti sá lọ, ohun gbogbo tó bá kó ń bẹ̀ wọn pátá, fẹ́ẹ̀hù nìyẹn, kì í ṣe gẹ̀nímọ̀.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Ṣé wàá rí tí wọ́n ń kó yẹn, kì í ṣe pé wọ́n ń rọ́ọ̀bù wọn o. Níjọ́ tó fẹ́ kúrò ní Mọ́kà tí wọ́n ń lọ Mọ̀dínà, gbogbo dúkìá àwọn mùsùlùmí pátá làwọn kèfèrí gbẹ́sẹ̀ lé.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Ó ti wá di pé wọ́n wá ń ṣọ́ra wọn sáàfù pé táwọn náà bá ti gbá yín mú, gbogbo nǹkan tẹ́ ẹ gbà lọ́wọ́ wa yẹn, àá gbà á padà.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Ọlọ́run tẹ́ bá gbà lọ́wọ́ àwọn ará Mọ́kà.
فلله وللرسول ولذي القربى.
Ọlọ́run àtànẹ́bì lónìí. Báà mi àgbà, source of income ẹlẹ́ẹ̀kejì nu. Ó tún ní ọ̀nà míì tówó fi ń wọlé. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tówó fi ń wọlé bá nábì, lẹ́yìn kó dà nábì tán, ànábì máa ń ta nǹkan bóyá ẹ̀ẹ̀kan lóṣù, àbí ẹ̀ẹ̀kan láàrin oṣù 6, àbí ẹ̀ẹ̀kan láàrin ọdún kan. Kí tó wá kàdísì yẹn, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ́ ń kalẹ̀, olówó lágbàrí, Ọlọ́run jẹ́ àrí pẹ́.
آمين.
Wọn ò lè sọ wípé àwọn ò ta nǹkan rí, ra nǹkan rí, torí pé owó yìí kọjá wípé mo jòkó ti ké wájú bàtàṣà. Ẹ̀ ta nǹkan, ẹ̀ rà kan. Ká má dà á rú, ká kàn má sọ fáwọn yẹn pé ẹ torí pé wọ́n ní kó lọ wá nǹkan kan ṣe kéwò lálùbáríkà rárá. Tẹ́ ẹ bá ti wá ta nǹkan, tẹ́ ẹ ra nǹkan tó ti wá dowó tán, ẹ wá sọ dá àlùbáríkà kéwù. Ẹ wá ní kéwù náà ló mú àlùbáríkà yẹn wá. Báà ní àgbà táyé ṣeré, ẹ wà ń lọrin, ẹnìkan wá nílẹ̀ kan bẹ lẹ́gbẹ̀ẹ́ mo mọ̀ rí wọn láìkí ẹ. Ẹ wà mọ̀ sọ pé ẹ mọ̀ ń parẹ́, ẹ ti mọ̀ ń pẹ̀ náà nù. Ilẹ̀ wo lẹ́lẹ́ fẹ́ rà? Ilẹ̀ ń ó yá, àwọn tó fẹ́ ta fún ya mọ̀ wọ́n. Ntẹ́ ṣe ń bẹ̀ wọn, source of income kan ni. Ẹ sáré ta nǹkan ra nǹkan, kì í ṣe business yín o. Kì í ṣe kí mo pé kì í ṣe business yín o, bọ̀ ẹ kàn sáré ta, ẹ sáré rà. Ń bẹ́ẹ̀ nù àwọn àgbàlagbà tà náà, ìní ò ní ẹran bámú lágbàlá rẹ̀. Tó bá dàsìkò léyà àbásìkò ọdún kan, yóò ní ẹ lọ ta ẹran mẹ́ta nù àwọn ẹran yìí. Tó bá ta ẹran yẹn, wọn ò rí nǹkan fi jẹun. Àgbàgbà ń jẹ́rìí sí i. Wọn ò fi hàn wá ni, kì í ṣe pé kò sí. Kí n tó wá kàdí sí i, tẹ́lẹ̀ wọn gbogbo ya sáré fi tó wá ń ṣe òwò kankan lẹ́yìn ìgbà tó dà lẹ́yìn tán ni ó ń ṣòwò. Àìdáwùkọ rẹ̀ tí Kùránì ò dáwùkọ rẹ̀ àtàdísì kò túmọ̀ wípé kò ṣe. Tẹ́ ẹ bá ka Kùránì dáadáa, ẹ lè kan bí tí Kùránì ti dáwùkọ ìyá tó bí ànábì Yusufu.
Salatu wassalam.
Bàbá tó bí nìkan ni Kùránì sọ. Ṣé kò níyà ni? Ó níyà, torí pé Kùránì ò ráyè sórí. Kùránì kàn fẹ́ sọ ibi tí ọ̀rọ̀ ń lọ gẹ́gẹ́, pọ́ìntì ni Kùránì fẹ́ mú jáde. Ànábì Musa, tẹ́ bá ka Kùránì látòkè délẹ̀, tẹ́ ka àdìsí látòkè délẹ̀, tipátipá lẹ́ẹ̀ fi orúkọ ọba rẹ̀.
Salatu wassalam.
Ṣé kò ní bàbá ni? Ìyá ni Kùránì sọ ń pa tiẹ̀. Ó fi ti Musa ṣe mọ́dáhùdù, ó fi ti Yusufu ṣe fádáhùdù, ó wá ní ẹ fi tíra wọn. Ètò ìwé Kùránì ò sọ pé iṣẹ́ báyìí lànà bí wọ́n ṣe wọ́n sọ kò ní nǹkan kan. Ẹ wá jẹ́ ń wá là. Gẹ̀nímọ̀ tí mo sọ yìí àti fẹ́ ìwì bá mi àgbà, ànábì fẹ́ Khadija ní 40 years.
Sallallahu alayhi wa sallam.
Ó sì lò 13 years ní Mọ́kà. Gbogbo 13 years tó lò Mọ́kà pátá òun, gẹ̀nímọ̀ àti fẹ́ ìwò tí ì mọ́ ṣẹlẹ̀. Kò tí ì mọ gba nǹkan ogun tó yìí wọn tí ì jagun. Ó dẹ̀ bímọ méje, bó lọ ṣe ń tọ́mọ? Bí wọ́n bá tiẹ̀ lè pánú, sọmọ náà tó mọ pánú. Gbogbo kò sí nǹkan kan, mo jẹ nǹkan kan. Ẹ má jẹ́ àtànra wa. Source of income ó wà very important fún àáfàá tí yóò fẹ́ jẹjẹ kú jẹ. Báwo ni àgbà ṣé Jackman, ìyàwó yín tẹ̀ kàn kówó fún gbà, tẹ̀ kó fún pé gbà tó wá tó àsìkò kan pé sáré fún mi 1 million bẹ̀ ń source of income kan náà ni. Ẹ ti fi kan kún un lọ́wọ́, kì í ṣe business, but ẹ mọ̀ wípé nǹkan kan lè jáde níbẹ̀ ń bóyá. Kódà ọmọ mi ìgẹ́ ń bẹ téèyàn máa kún lọ́wọ́, téèyàn máa kún lọ́wọ́ láníyàn pé tó bá padà yá, ó lè di source of income fún yẹn. Ẹ wá gbójú kú omi source of income, ẹ wá ń tẹnu mọ́ pé wọ́n ní ká tó lọ wá nǹkan míì kún un, ní ẹ wá ṣẹ́kúṣẹ́, wọ́n máa pa yín ni o. Kò lè ṣe àfáà ìkó tó wá ṣẹ́kúṣẹ́ o. Bàbá lọ́dún kan mò ń tíṣì ní Darul Irshad wal Isaad, Ọlọ́run bá lọ́rẹ̀ ní bàbá Almujib.
Àmín.
Màá wá kúrò ní Darul láago 4, tí bá délé màá wá kó àwọn ọmọlé kéwú láti aago 4 di aago 7. Tó bá tún wá di aago 9, màá tún wá kó àwọn ọmọ kan láti aago 9 di aago 10. Mo á jòkó lẹ̀, mo ní àlàrí o ti níṣẹ́, àmọ́ ò tí ì ní source of income. Bí mo ti bára mi sọ́jọ́ náà ni pé ó níṣẹ́, mo níṣẹ́ o. À ẹ mọ̀ sọ fún àfáà lé kí ó gbọ́ wọn níṣẹ́ o, iṣẹ́ tó lágbára ló ń ṣe o.
Àwọn kan náà ní nani, àwọn kan náà tó kọ́ ọmọ ń kéwú.
Allah.
Gbogbo àwọn àbá lè kéwú wọlé, nani ni wọ́n o. Ẹ kọ́ ọmọ kékeré, ọmọ tí ò tí mọ̀ kankan sọ, ẹ dẹ̀ tí lọ lé kéwú. Ó yọ àwàdà ní nani ni. Ọmọ tẹ́lẹ̀ tí lọ́bì ká pé ẹjọba mi mójútó ọmọ yìí láàárín wákàtí kan, yóò ní iye tí wọ́n gbà. Ó wà tí ọmọ lọ báyàn, yóò máa ṣe nani lórí ẹ̀, yóò tún máa ṣe olùkọ́ lórí ẹ̀. Iṣẹ́ méjì, two in one, kò sì gbà kankan. Àwa gbowó àlàmísì jọ́njọ́ kan, bàbá. Nígbà tá a gbowó àlàmísì jọ́njọ́ kan, ń bá ló yẹ tè papọ̀, ó yá, mo fẹ́ ra ṣàwámà. Gbogbo owó àlàmísì yóò bá ra ṣàwámà. Ibi ẹ̀ mo ti mọ̀ pé nǹkan ti ṣe nípa ayé mi ti bàjẹ́ pé ah, ṣàwámà lọ́dún náà lọ́hùn, wọ́n ń ta ṣàwámà ní ₦500. Wọ́n wá ti wúnà jọ wá jẹ́ 250. Ah, mo ní mo níṣẹ́, àmọ́ mi ò ní source of income. Mi ò bàbá mi àgbà táyé ṣe, torí ìfẹ́ tí mo ní sí bàbá ló jẹ́ ìṣàlàyé ọ̀rọ̀ yìí láàyè yìí ká tábà ní àníṣe àwọn ènìyàn ń lo gbólóhùn tí ò yẹ kí wọ́n lò fún wa ni. Àmọ́ tó yẹ kó sọ fún wa ni pé àfi taratara níbi tí owó ti ń jáde tó ń gbà wọlé. Ẹbí ìlọ́wọ́ àfà ní sí pé ó dáa, àfà ẹ máa ń rí tó bí èlò lóṣù, agbójúwòkè kò lè sọ ọ́. Alẹ́ ló ń bà sírí níwájú òyìnbó, kò ní wò pé Ọlọ́run ló ń bà sírí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Allah.
Bẹ́ẹ̀ tí obìnrin kẹ̀kẹ́ ní ṣùgbọ́n wọ́n bá gbọ́ pé ah, ẹ lè sọ pé iye báyìí lè máa rí. Ó dáa, báà mi àgbà olówó làgbà, ẹni tí ò lè sọ pé iye báyìí lòun máa rí lóṣù, ó dẹ̀ mọ iye tó gbọ́dọ̀ ná lóṣù. Ìwọ tó ti mọ iye tó gbọ́dọ̀ ná lóṣù, ó dẹ̀ mọ iye tó gbọ́dọ̀ rí lóṣù. Tó bá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wá wà nǹkan kan tá a gbọ́dọ̀ máa fi rí nǹkan kan. Kódà ó pé ní òkú pé a gbọ́dọ̀ rí. Ẹ wá dé nǹkan àdìsí tó jẹ́ tẹ́lẹ̀ kẹta pàdé mi máa ń ta nǹkan.
وفي صحيح البخاري.
Ń bẹ́ẹ̀ nù sọ yóò Bukhari pé
أن رسول الله صلى الله عليه وسلم قال لجابر.
Mọ̀lánà Labrar wọ́n là nàbì sọ fún Jábìrù pé
أتبعني جملك؟
ṣé wàá ta rànkúnmí rẹ fún mi?
قال نعم.
Bí mọ́tò tẹ́ǹtà ni o. Ó ní bẹ́ẹ̀ ni, màá tà á.
فاشتراه منه بأوقيته.
Báyìí àgbà àtàyè ṣe gbà mí láyè kí n wí. Gbogbo ẹ̀yin àgbàlagbà tọ́lọ̀ ní kí ọwọ́ yín tó ti kan owó yìí láàfà. Ẹ dákun lẹ́ẹ̀kankan. Ẹ máa jẹ́ kó yí àwọn èèyàn pé ẹ̀ ń ṣiṣẹ́ mi.
Allah.
Bíbẹ̀ kọ́, àwọn èèyàn ń wá owó tí ò sọnù lábẹ́ awọ o. Wọn ò mọ̀ bí owó àbí awọ nìkan kọ́ lẹ̀ ń ná o. Ẹ dákun jọ tó. Báwo ni àgbà ṣe gbà mí láyè kí n wí? Ẹ jọ ẹja ókùnlẹ̀ lẹ́ẹ̀kan. Solution nìyẹn pé lẹ́ẹ̀kan ṣoṣo. Bó ṣe kan, ẹ fijọ́ kan sọ pé ẹ̀yin ọmọ, mo níṣẹ́ míì tí mo tún ṣe o. Torí pé wọn ò fẹ́ káwọn èèyàn ṣàrífín wọn lọ́ fi da gbogbo iṣẹ́ yẹn pamọ́. Wọ́n wá fi iṣẹ́ àfa hàn. Àmọ́ lábẹ́lẹ̀ wọ́n níṣẹ́ míì. Wọ́n ní bàbá ní ìṣẹ̀bá fi mọ́tò hàn ní sọ́ni òtítà fáwọn onímọ́tò tí àtẹnìkan bá tẹ̀ lọ́jà lásán. Ẹ̀rọ ògònù. Ó lọ àfáwọn onímọ́tò, ìwọ́n tẹ́ parí ẹ̀ ti bàjẹ́, kí ayé yìí ò dẹ̀ bàjẹ́. Àkíkọ̀tà ní pé bísínẹ́sì kò sí ní tó burú bẹ́ẹ̀. Bàbá ọwọ́ aládàájú wa ra nkúmi yẹn, tó bá ti wá ra báwọn yóò wá lọ tà á lọ́jà níjọ́ tó bá rí i pé nǹkan dá. Ẹ̀rí mi mọ́ka Abubakar radiyallahu ta'ala anhu, níjọ́ tó wà tàbí fẹ́ ṣe ìrìn àjò lọ sí Mọ̀dínà, Abubakar wa ni mo ní ràkúnmí méjì tí mo tọ́jú pamọ́. Ànábì ní ẹlẹ́ẹ̀kejì ta ló ní ó lẹ́yìn lẹ́ni. Ànábì ní ara mọ́ fún mi, tà á fún mi. Ṣé ràkúnmí ti ń nílé òun ebi ò máa wá pa á, kò wá ní tàkánú ẹ̀, yóò tàkánú ẹ̀. Níjẹ́ àwọn ọmọ ń tà ní pé báńkáyà Al-Qur'ani ní pé wà kọ́ lu má lè hádà.
وقالوا ما لهذا الرسول
Yakulu tọ́ àmà wáyé mú sí fìlẹ̀ àti.
الأسواق.
Nígbà táwọn ẹbí dà nábì tán tó tóbi tán.
وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق.
Wọ́n ní kí ló dé, kí ló ń ṣànábì yìí? Ànábì tí ń jẹun. Ànábì tí wá ń ṣòwò nínú ọjà.
لولا أنزل إليه ملك.
Báwo àgbà táyé ṣe yẹmùsí fíìlù stimrarin.
ويمشي في الأسواق.
Fíìlù mùdọ́rì ni yẹmùsí mustemiran. Ó ń wá lóòrèkóòrè. Ó ń tajà fíìlù aswak.
ويمشي في الأسواق.
Máa kà síwájú.
لولا أنزل إليه ملك.
Ilé ìtọ́lọ́wọ̀ sọ màláìkà kan pẹ̀lú ẹ̀.
فيكون معه نذيرا.
Màláìkà tí ó máa kìlọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ̀hẹ́n.
أو يلقى إليه كنز.
Nígbà tí wọ́n bí ọjà ni, ó wá ní kí ló dé tọ́lọ́wọ̀ kúkú sọ apẹpẹ owó kalẹ̀ fún
أو تكون له جنة يأكل منها.
Kí ló dé tó ń wá sọ́jà láti wá ṣòwò? Kí ló dé tí ò lálùjẹ́ náà tí ó máa jẹun bẹ̀ nulẹ̀?
Allah.
Náà kẹ́ yẹ́mú sí ń bẹ̀ wọn. Òun wá ń ṣòwò. Ó lè má jẹ gbogbo ògbà. Ó lè má jẹ gbogbo ògbà. Báwa ni àgbà táyé ṣe bẹ́ẹ̀ tí tó dáa tó dáa tó dáa lọ̀ wọ́n báyìí. Mo jẹ́rìí wọn ó gbà.
Wallahi.
Lọ́dún tí wọ́n fi iṣẹ́ Mọ́kà lọ̀ mí, ọ̀pọ̀lọpọ̀ àfáà ló takò mí. Lánàá ìgbà agbèrò Mọ́kà mo ló ti upgrade kò lágbèrò ambassador làwà.
Wallahi.
Ó ti wà well packaged. Ambassador ni.
Wọ́n wá discourage mi, mo ní rárá, mi ò ní discourage. Kò sẹ́ni tó máa lórí e lọ́wọ́ tí ò ní lágídí. Tó o bá lágídí, ọ máa gbá orí rẹ̀ jábọ́lẹ̀. Mo gentle gan o, àmọ́ mo lágídí tó bá fẹ́ fọwọ́ kan orí rẹ̀ ni. Mo lágídí o, tó o bá lágídí, ọmọ wa tiẹ̀ jẹ́ ni. Wọ́n làwọn ń gba ọmọ rẹ̀ náà ní inú gbó ni. Ó sọ bàbá rẹ̀, ọmọ bàbá tiẹ̀ jẹ́ nù. Báwo àgbàdá yìí ṣe? Àwọn àfa wa tako, kí ló ń jẹ́ iṣẹ́ àgbèrò Mẹ́kà, kí ló ń jẹ́ kiri kan? Mo ní, ẹ má wọrí, ambassador. Àwọn onídàbọ̀ ara wa, àkàmọ̀ tó wà ní pé ẹ bá lè ṣẹ́ báyìí lọ náà ní kiblatin ni. Ó ti tán, kiblatin ni. Bá mi, source of income kan ni. Mọ́sálásí wa tá à ń kọ́ lọ́wọ́ nísìn, mi ò lè káyé èèyàn tá a kàn pàdé níbẹ̀ tó ní bàbá mo ti ń wá yín kiri tẹ́lẹ̀, Ọlọ́run ní ẹ̀rìn pàdé mi, mo ní ẹ̀yìn náà ń wá ẹ̀, ẹjọ́ ń wá ara wa ni, owó yín rè. Báyìí mi ti ń bá rìn pàdé ẹ̀ bó mo ṣe gbowó mi lọ́wọ́ rẹ̀.
Allah.
Àfáà mi ó mọ̀ ṣe bísínẹ́sì mi, yóò mọ̀ ṣe nǹkan kan tó dà ní halal mi, ibi ẹ̀ ni ó ti pàdé àwọn ẹlòmíì. Àwọn ẹlòmíì wà pé wọ́n wá àfáà lásán kiri, wọ́n wá fa, wọ́n wá business man, business man sọ́dá pàdé. À business man nìkan kọ́ ni èmi ti ń ṣàfà, àfáà lè ní o. Business ni ó mú wọlé wá fún nǹkan tó nídìí ẹ̀ fún, yóò dẹ̀ tún lò. Ó wàá padà fi àfáà tẹ́ ní orí ba. Income ẹlẹ́ẹ̀kẹrin bàbá, àdíyá ni. Ànábì máa ń gba àdíyá.
Sallallahu alayhi wa sallam.
Mọ̀lánà táyé ṣe, ẹ̀yin ti bá a débi wípé ẹ̀yin lọ wá bísínẹ́sì kún bísínẹ́sì. Ká mọ lẹ́gù ara wa o. Àfáà mi ti bá a débi pé owó yẹn ti ń wọlé níwọ̀nba. Ó yàtọ̀ sí wọ o. Bí bàbá àgbà àlàbọ̀ bá ní kí la tún wá kúṣẹ́ yìí mọ́, bẹ́ẹ̀ ni. Bí bàbá wa àtàyè ṣe bá ní kí la tún wá kúṣẹ́ yìí mọ́, bẹ́ẹ̀. Àmọ́ wọ̀ kan wà tó jẹ́ pé wọ́n náà mọ̀. Àtàwọ̀ Monday díjọ́ Wednesday òun sùn látàwọ̀ dalẹ́ ni. Ó dẹ̀ ní kí ló tún wá kún un. Ó sì máa kó nǹkan bí ó dẹ̀ ní kí ló tún wá kún un. Ìwọ náà ó yẹ kó rí pé sórí tí ò tí yàtọ̀ sí àwọn bàbá yìí nísìnyí, wọ́n bá kú oyè yìí nísìnyí, wọ́n tún lọ ṣiṣẹ́ Ọlọ́run. Bí bàbá táyé ṣe bá kú òǹjọ́ Tuesday wá sí Wednesday wá sí, mo wá wá sí wọn kan, mo ní kí ló dé bàbá yìí ò sinmi ni. Ẹ̀yin ti bá a débi pé bẹ́ẹ̀ kan jòkó lẹ́ẹ̀kan, ah, àtàyè ṣe bàbá mo mọ̀ yín rí ẹgbà. À ń lọ ń jọ kẹ́ nìkan kan rí wa lásán, mo kàn wáyé ọkùnrin, bàbá ẹjọ́ dúró lórí ìrìn, níjà yìí ṣe transfer nu mọ́tò, ah, mo ló mọ̀ sóríire lónìí. Ẹlòmíì ò tí ì bá tiẹ̀ déwù lẹ́wù bẹ́ẹ̀, tí ò bá ti wá débi àdíyà òun, wàá kọ́kọ́ ní business nígbà táwọn ibi tí wàá padà ń gba àdíyà kò ṣe wà ń lọ sọ́jà mọ́. Lẹ́yìn náà, owó tàbí wàá fi ń tún sọ sí owó Khadija, àmọ́ kò gbọdọ̀ jẹ́ jù. Tó bá jẹ́ jù, ẹ̀yin náà kà tán tínú yóò bàjẹ́. Torí Khadija yóò padà sọ̀rọ̀ tínú yóò padà bàjẹ́. Kò jẹ́ jù. Ó pàdé ìyá yẹn, ó dẹ̀ fẹ́ jẹ́ ìyá yẹn pa. Kí ló dé? Lẹ́ẹ̀kankan wọn náà wọ́n máa nawọ́ díẹ̀ díẹ̀, wọ́n máa fún wọn pé ẹgbà, wọ́n máa ṣe bí ọkùnrin. Ó sì sọ̀rọ̀ ẹ̀ lóbìnrin pé ẹ máa bọ́ mi, Ọlọ́run ní ẹ máa bọ́ mi. Àfa aláyé bàjẹ́ kọ́ máa bọ́ ẹ. Yóò wá tẹ́lẹ̀ máa ní agbádá, yóò máa wọ ẹgbẹ́ ẹ̀rí obìnrin lásán lásán. Lórí ikú òfẹ́ wá sọ̀sọ̀ fi kọ bàbá mi àgbàtà iṣẹ́ àfa mi ti dobìnrin. Ká má parọ́ tanra wa.
Wọ skẹ́ẹ̀tì inú ilé.
Mọ̀lánà Sheikh Adam
Rahimahullah ta'ala.
Ọ̀rọ̀ wọn ni mo ti wọlé. Bàbá ló ní ká wá solution. Source of income kò sí tó burú bẹ́ẹ̀. Iṣẹ́ ni àbùkù fún wa. Bákan náà, ẹ mọ̀ sọ pé iṣẹ́ yìí kì í ṣiṣẹ́, iṣẹ́ ni. Ẹ wá jẹ́ n parí ẹ̀ síbi jálàbí. Jálàbí, àwọn tí wọ́n lè dá sí wọ́n pọ̀, àwa ò lè dá sí. Àmọ́ tí wọ́n ń pè ní jálùbù, òun náà ni jálùbù manfaati. Ká mú àǹfààní kan wọlé, wàdáfù umadọ́ratìn, ká sì dá aburú kan padà. Yóò mú àǹfààní kan wọlé fún ẹnìkan, yóò dá aburú kan padà fún ẹnìkan. Ṣé olóòfẹ́ kú ni? Kódà kò sí wàhálà, wọn náà ṣe nǹkan báyìí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá wa tàná nígbà tí kàdámọ̀ ń sọ̀rọ̀ wọn, bàbá ní àsùfìyù na anùsáàkù, àwọn àgbàlagbà tàná kan bẹ tó jẹ́ pé wọ́n fi tẹ̀sùbá wọn, wọ́n fi ṣe ń tà ń pè ní jálíbù yìí, àmọ́ wọ́n fi sọ ọba di mùsùlùmí ni. Báà mi àgbà, wọ́n fi sọ ọba, wọ́n fi sọ di mùsùlùmí, wọ́n fi gba ilẹ̀ mọ́sálásí fún Islam, wọ́n fi sọ àyè tí wọ́n sọ pé àyè yìí láíláí kò tún bọ́ sọ́wọ́ àwọn mùsùlùmí mọ́. Wọ́n dẹ̀ ní ọmọ yín tó ṣàìsàn yìí àáwòsàn, àmọ́ àyè tẹ́ ní kò ní bọ́ sí wa lọ́wọ́ yìí, ẹjọ́ bọ́ sí wa lọ́wọ́. Àwọn àníṣe yẹn lẹ́fẹ́ yẹ gbà. Àwa tò ní tà ń ṣe jálíbù yìí, àǹfààní mélòó la fi ń dá padà fẹ́sìn tá a máa fi láti dáàbò bò? Bàbá, tá a bá tó wá ní ká wá dáàbò bò tẹ́yẹ́yẹ́, jálíbù kò ṣeé jòkó ti tẹ́yẹ́yẹ́ fún àwa ọ̀dọ́ torí pẹ́ẹ́nu wá fẹ́. Àbáta náà tó bá ti rí tọ́wọ́ ó ti tó wọn, Ọlọ́run fi àlùbáríkà sí i. Ẹ̀mí ló ní sọ Ọlọ́run fi àlùbáríkà sí mọ́lẹ́sìn. Kò sí ní tó burú bẹ́ẹ̀ pé à ok, mo fún yẹn nǹkan, ó yà fún mi nǹkan báyìí, kò sí ní tó. Àmọ́ nísìn mo mọ ẹlòmíì ó tún gba owó bàbá, owó ta bua báyìí, yóò dẹ̀ tún mọ wọ́ ọṣẹ kiri bẹ́ẹ̀ dákò ṣe ẹ̀ lọ́ṣẹ̀ kan bẹ̀ wọ́n.
Ẹ fún mi kí sáré fún ẹ nìyí. Owó tabua ló gbà, ó tún tọrọ ṣẹ. Wọ́n ní wà sí báwọn kan lẹ́yìn tí jálàbí náà ó gba bí 1 million, 2 million, ó tún sọ ẹ̀dá kòjọ tọrọ ṣé mo wọ́ṣẹ̀ kan bẹ̀ wọn kí mo kàn lè gbé fara bíà. Ó ti wá débi kó yẹ kó tiẹ̀ lè ṣe nǹkan kan. Tó bá ṣe nǹkan kan kan, wọn náà ó balẹ̀ pé mo sapá mi. Ẹnì mi kan sọ̀rọ̀ kan pa dókítà kan, ájú wọn kọ́ sí ájú pé ilẹ̀ nísìn. Ó ní dókítà kan gbà òun, ó ní bàbá di sí òun ò yọnu sí dókítà náà. Ó ní ẹni tí mo ń sọ̀rọ̀ yìí, ẹni náà lè wà láì pẹ̀lú mi báyìí. Ó ní dókítà náà gba owó abẹ́rẹ́ kan lọ́wọ́ òun, kò wá rà fún ìyàwó òun, ìyàwó òun sì ń kú lọ lówó tabua. Àwọn nọ́ọ̀sì kan ló wá pè òun sẹ́yìn bí dókítà yìí kan máa ń gba owó abẹ́rẹ́ ńgbà míì ni kò ní ìhà jálàbí ni dókítà yẹn ṣe o. Àmọ́ jálàbí tiẹ̀ ó ti plus àmọ́ lè nu jálàbí nísìn tó bá yẹ kó lè wá mú fún ọ̀dà ni kò bá da, àmọ́ jálàbí láìsí àmọ́ lè kò ní mú owó ńláńlá wọlé. Òun la máa fi wo pé ah, jálàbí yìí n tà ń ṣe ń bẹ̀ yìí, àmọ́ lè pọ̀ ju jálàbí kékeré lọ. Ó ní bàbá mùtúmọ̀ ká sọ pé ajálàbí wo ló sọ̀rọ̀ tó ń wá kiri tó wọ́n mọ̀ pé ẹ máa padà parí ẹ̀ síbi àmọ́ lè ní. Nígbà tí ẹni wá nígbà tó ń rí dókítà yìí nínú bàjẹ́, wọ́n wá kó abẹ́rẹ́ ẹ̀ lọ́wọ́ pé ẹ ṣáà fún ìyàwó mi náà ju òkú. Ọlọ́run wá mọ èèyàn tí ó ti kú sọ́wọ́ dókítà yẹn. Bákan náà, dókítà yẹn tó ṣe fún ẹnìyẹn kò lè gbàgbé mọ́ títí láéláé. Ìwọ àfáà tó bá gba owó lọ́wọ́ yẹn, mọ̀mọ́ sá kiri hòtẹ́ẹ̀lì lẹ́yìn ẹ bá padà ká ọmọ kò ní yọnu sí ọmọ títí láéláé. Subhanahu wa ta'ala.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ah, jama, ẹ̀dá kọjá ní Allahu Akbar.
Allahu akbar.
Ẹ̀yàkùnlá. Kí àlùfáà wa Al-Hariri kí wọ́n tó máa lọ. Torí pé wọ́n lọ sí ọ̀dọ̀ àlùfáà wa Yasalunaka tí wọ́n ń ṣe kó máa lé ní.
Bẹ́ẹ̀ kọ́ ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi àti yẹ́sì jọ sọ níjẹta.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn àlùfáà wa àti àlùfáà wa Ìtànákàjọ sọ́njẹ̀ ta táwọn náà ń bẹ lọ́dọ̀ wọn.
Pé kí n tètè yọ̀ǹda Àrírí.
Wípé ẹ̀dàkùn àlùfáà wa Hariri tá bá ti dọ́dọ̀ yẹn ètè yọ̀ǹda wọn ń bọ̀ wá dọ̀ tiwa náà.
Àwọn ọmọ ajánásídà, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àlùfáà wa
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àlùfáà wa Al-Hariri.
Sheikh Ibrahim.
Sheikh Ibrahim.
Al-Hariri.
Al-Hariri.
Ẹni tó bá ní ojú tí wọ́n fi wo nǹkan dáadáa.
Ẹni tó bá ní ojú tí wọ́n fi wo nǹkan dáadáa.
Yóò dá, yóò ma alfarqu bayna al-qidda wal-fidda.
Yóò dá quality mà yàtọ̀ sí quantity.
Yóò ma.
Yóò ma.
Yóò sì máa yàtọ̀ láàrin tọ́ àti sọ́.
Yóò ma yàtọ̀ láàrin àpọ̀ wọ̀wọ̀ ù. Èyí tó lọ́mọ àtẹ̀yí tí ò lọ́mọ.
Èmi yẹra Èmi yẹra nǹkan búyàn.
Àlùfáà wa àgbà táyé ṣe wọn kì í ra nǹkan bóyá.
Ẹni tí ó bá ní nǹkan
Ẹni tí ò bá ní nǹkan kò ní tì wá lẹ́nu àti sọ pé lágbájá kò ní nǹkan báyìí.
Àbí kí n sọ pé èmi kì í pààyàn lé.
Àbí káwọn àlùfáà wa sọ pé wọn kì í ra àpọ́nlé fún yẹn tí ò bá ní tí a fi pọ́nlé lára.
Èmi ò kí ń ra àpọ́nlé kọ́, mi kì í pọ́n èèyàn lé.
Àwọn àlùfáà wọn kì í pọ́n èèyàn lé.
Àpọ́nlé.
Àpọ́nlé.
Ó jẹ́ kó lé sí bí ẹni òun ti mọ.
Ó jẹ́ kó lé síbẹ̀ nìyẹn ṣe mọ.
Ọpọ́n.
Ọpọ́n.
Ó wá lé sí bí.
Ó tún wá lé sí bẹ́ẹ̀ nìyẹn ti mọ.
Ẹni tí ó bá sí nǹkan kan lára rẹ̀ ni wọ́n á pọ́n lé.
Ẹni tí ò bá sí nǹkan kan lára rẹ̀ òun ni wọ́n pọ́n lápọ́nlé sí.
Àmọ́ ẹni tí nǹkan bá ń bẹ lára rẹ̀ kò nídìí kún wọ́n pọ́n lé.
Àmẹ́ni tó ní nǹkan lẹ̀ kò nídìí kí wọ́n pọ́n lé lápọ́nlé sí.
Ẹni tí ń bẹ lára rẹ̀ náà ni ó máa bu iyì kún.
Ní tí ń bẹ lára ẹ̀ òun gan ni ó máa bu ìkún fúnra rẹ̀.
Àlùfáà wa Al-Hariri.
Àlùfáà wa Al-Hariri.
Àwọn nọ́kítọ̀ wà nínú ọ̀rọ̀ tí àlùfáà sọ.
Àwọn pọ́ìntì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wà nínú ọ̀rọ̀ tí àlùfáà sọ.
Mo yọ pọ́ìntì 15 nínú ọ̀rọ̀ tá a fà sọ.
Àwọn àlùfáà wa bí wọ́n ti ń gbọ́ direct láì kọ́lẹ̀ bàbá yọ pọ́ìntì 15.
Ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ sì ní ó ní nìkọ́ṣ.
Ẹyọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan rẹ̀ ló ní táàfi káfojú wò ó.
Mọ̀ọ́dú kọ̀ọ̀kan ni.
Tọ́píìkì kọ̀ọ̀kan.
Tó jẹ́ pé
lẹ́yọ kọ̀ọ̀kan nínú pọ́ìntì yìí.
Nìkọ́ṣù gbọ́dọ̀ lọ lórí ẹ̀ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan.
Ìfàǹfà gbọ́dọ̀ lọ lórí ẹ̀, kí ni wọ́n wí kí lèmi wí gbọ́dọ̀ wà lórí ẹ̀.
Tí n bá mú 15 ní mọ̀ọ́dú kọ̀ọ̀kan, èyí ṣe ní 15 weeks.
Táwọn àlùfáà bá mú wọ́n ṣe ní 15 episode.
lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tí episode yẹ, èyí tí ó gba inú episode yẹ ọ̀kan, èyí tí ó gba tó ń tún gba episode mẹ́ta mẹ́mẹ́.
Inú episode kan nu 15 yẹn, ìmí tó ń bẹ tí ó tún gba mẹ́ta tátún ṣe 1 2 3 lẹ́písòdì kan.
Ntẹ́ mi máa fẹ́ nu.
Ìtàwọn àlùfáà wa máa fẹ́ nu.
Ní máa eré mi ń hó látẹ̀kan.
Eré atáyé ṣe ti ń taná látẹ̀kan pé ọmọ ilé yẹn.
Làákàyè mi wá ń taná kalẹ̀.
Làákàyè yẹn wá ń taná kalẹ̀.
Tá a bá ní wàásí lónìí.
Ẹ pé tá a bá ti ọwọ́ Tá a bá tọwọ́ bọ̀ nísìn.
Wá sí wọn lọ fà. Tá a bá tọwọ́ bọ̀.
Wàláhi làásìm yóò di àsùbọ̀ wọ̀lá sáà ní kò yẹ.
Wàláyé làzim àsùbá wà láàmà yẹn wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Àmọ́ ẹyọ kan nú ẹ̀.
Àmọ́ ẹyọ kan nú ẹ̀.
Ẹ jẹ́ nǹkan rọra sọ pọ́ìntì kan.
Ní káwọn àlùfáà wo kàn máa sí pọ́ìntì kan bẹ́ẹ̀.
Inú ọ̀rọ̀ tí àlùfáà wa Hariri sọ.
Inú ọ̀rọ̀ tí àlùfáà wa Hariri sọ.
Kí n tó wá ṣe tẹkidiru majhudati hadhal yawm.
Kàtó wá kí wọn pé ẹ kú iṣẹ́ lónìí.
Ẹ̀hẹ́n, pé jasa an nuqaddirahu.
Wọ ẹwọ́ ti ká kí kú iṣẹ́.
Ẹ̀hẹ́n, so ẹyọ kan ọ̀hún ni pé.
Ẹyọ kan òun ni wípé.
Ayé ń fi ẹnu gún àwa àfa.
Ayé ń fi ẹnu gún àwọn àfa.
Wọ́n ń bú wa.
Wọ́n ń bú wa, wọ́n ń sọ̀rọ̀ tí ò dáa sí wa.
Wọ́n ń bú wa pẹ̀lú àwọn hadisa tó bá ṣẹlẹ̀.
Wọ́n ń bú wa pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tí ń bá ń ṣẹlẹ̀ tó wá fọ́ọ̀lù sọ́dọ̀ àfa.
Àfa wa Hariri wa ní solution ni a nídìí.
Àfa wa Al-Hariri wọ́n ní solution la need.
Àwọn àlérí solution.
Àmọ́ a lè rí solution.
Hatta qiyami sáà.
Títí dálé kìá mọ̀ fi dé lódodo fẹ́ni tí ó bá gbọ́.
Anabi Suleiman.
Anabi wa Suleiman.
Gbà tí ń lọ.
Nígbà tí ń lọ.
Ó pa atẹ́gùn láṣẹ.
Ó pa atẹ́gùn láṣẹ.
Ó lóun fẹ́ débi kan.
Ó ní mo fẹ́ débi kan.
Atẹ́gùn wa ó wá sọ̀kalẹ̀ sahab.
Atẹ́gùn wa sọ̀kalẹ̀ fún.
Ó wá sọ̀kalẹ̀.
Ó sọ̀kalẹ̀ fún.
Ó tẹ̀tẹ̀ báyìí, ó jókòó.
Ó tẹ̀tẹ̀, ó jókòó.
Ní wọ́n gbé ń lọ.
Ní wọ́n gbé anabi wa Suleiman lọ.
Ó wá dé àná kan, ní wọ́n ń fì.
Ó dà ní nǹkan ìtẹ́yẹ ń fì.
Ní wọ́n ń fì.
Ń fì.
Bí ìgbà tí ó da Suleiman mú.
Bí ìgbà tí yóò da Suleiman nù.
Suleiman wa ń sọ fún wípé istakim.
Suleiman sọ pé ìwọ ọ̀tẹ́ yìí farabalẹ̀ dúó.
Ìwọ ọ̀tẹ́ yìí dúró dédé.
Dúó dédé fún mi.
Má mi má.
Dàbí làmú.
Ó wá sọ fún pé ata tẹsítẹkìmà.
Ó ní èmi náà dúó dédé, àmọ́ ó dìgbà tí wọn náà bá dúó dédé pẹ̀lú Ọlọ́run kémi náà tó dúó dédé fún ọ.
Kí ni tó fà tó fi wí ẹ̀?
Kí ni tó fà á títẹ̀ fi wí bẹ̀ fún?
Ó ní ti Suleiman rò lọ́kàn.
Ó ní tí Suleiman rò lọ́kàn.
Nígbà tó fẹ́ gorí ìtẹ́ ni.
Nígbà tó fẹ́ gorí ìtẹ́.
Istiqama àwọn ulama.
Ìdúró dédé àwọn àfáà.
Òun ni ó lè mú solution wa.
Òun ni solution tá a ní nínú Islam.
Kí wàá ní istiqama?
Kí wàá ní ìdúró dédé àwọn àfáà?
Islamic ẹ̀mí ọmọ ummatul Islamiyya.
Àwùjọ Islamic Society.
Islamic Society. Àtàwọn Islamic leaders.
Àtàwọn olórí mùsùlùmí.
Islam gangan nílẹ̀ Yorùbá.
Islam gángan lẹ̀ Yorùbá tá a wà yìí.
Kò sólórí.
Kò sólórí nínú Islam.
Gbogbo mufti tá a yàn láyé, irọ́ là ń pa.
Gbogbo mufuti tá a yàn láyé.
Ó yá, ẹ sọ mufti tó ṣe fàtiwá.
Ẹ sọ mufuti kan tá a yàn ní gbogbo lẹ̀ Yorùbá.
Gbogbo mufti alẹ́ agbádá.
Lẹ́yìn agbádá nìkan.
Ẹ̀wù lásán, àtorúkọ lásán.
Àtorúkọ a sì náwó. Ẹ sọ mufuti kan.
Ẹ wá sọ Darul Ifta.
Ẹ wá sọ Darul Ifta ìta nílẹ̀ Yorùbá.
Ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá.
Ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá.
Ẹ lè rí.
Ẹ lè rí.
Ẹyọ kan tí wọ́n tún fẹ́ ṣe, tí rábìtà fẹ́ ṣe, òun ni wọ́n tún bá rábìtà jà lérí ẹ̀.
Ẹyọ kan tí rábìtà tó fẹ́ nàró lérí ẹ̀, òun náà tó ń bá wọn jà lérí ẹ̀ yìí.
Ibẹ̀ ni ọba jẹ́ pé, ibẹ̀ ni ọba jẹ́ ẹ kí là ń pè é?
Ibẹ̀ ni ọba jẹ́ House of Assembly.
House of Assembly fún tí ń jẹ́ Islam.
Tí ń jẹ́ Islam.
Gbogbo orú àgbákò tí ń ṣẹlẹ̀ ibẹ̀ ni wọ́n máa dá lọ.
Gbogbo orú àgbákò yìí, ibẹ̀ ni wọ́n máa rí fún akálùkù sí.
Wọ́n á gbé ọ̀rọ̀ tí ọkàn mùsùlùmí tó kan àfa, àwọn gbé lọ sí House of Assembly tàbújá.
Ọ̀rọ̀
Àkọ́ wá sí House Assembly ti Islam.
Kò wá sí House of Assembly ti Islam.
Torí wípé kò sígbà fún.
Kò sígbà fún.
Àlólórí.
Àlólórí.
Èmi olórí lèmi.
Èmi olórí ni mí.
Olórí ni wọ.
Olórí ni wọ.
Olórí lèmi náà.
Ọ̀gá lèmi náà.
Láàyè kó wa.
Láàyè kó wa.
Lópin ìgbà tí yẹn ọba ti ní solution.
Lópin ìgbà tí yẹn ọba ti ní solution.
A gbọ́dọ̀ retí solution lọ́dọ̀ àwọn èèyàn.
A gbọ́dọ̀ retí solution lọ́dọ̀ àwọn èèyàn.
Wọ́n ti máa nà wá ń kó bókó ọ̀rọ̀ náà.
Bí wọ́n ti máa nà wá ń kó bókó ọ̀rọ̀ nù.
Níjọ́ tá a bá torí solution.
Ó dìgbà táwa náà bá dúró déédéé.
Láàrin ara wa.
Láàrin ara wa.
Kí àlùfáà wa Hariri.
Àlùfáà wa Hariri.
Ẹ kú iṣẹ́ púpọ̀.
Ẹ kú iṣẹ́ tààrà.
Sẹ́mi pé inú ọ̀rọ̀ 15 ẹ̀yọ̀ kan nù.
Inú ọ̀rọ̀ 15.
Sẹ́mi kó ti ní ó ti di màwùdú nísìn.
Tá a bá tún yà síbẹ̀ yẹn, yóò ní ẹ́písòdù á sọ̀rọ̀ àwọn mufti lọ́lọ́tọ̀.
Ibẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ máa bí àlùfáà yìí ti rí.
Ibẹ̀ làwọn àlùfáà wa fẹ́ ká mọ bí àlùfáà wa.
Ọ̀rọ̀ tí mo sọ ní màtá ìrà fún àlùfáà Hariri.
Ọ̀rọ̀ tí àwọn àlùfáà wa sọ màtá ń jọ Friday, àwọn àlùfáà rà fún wa.
Ẹ̀ẹ́ bó ti rí nu.
Bó ti rí nu. Bó ti Ẹni tí ó bá máa bá Alájà gbà.
Ẹni tí ó bá máa Shehu Kamal. Nígbà tí wọ́n ń lo ọ̀dọ́.
Nígbà tí wọ́n ń lo jáfa lọ́dọ̀.
Tí ó bàjẹ́ di àdúgbò arúgbó wọn.
Tí ó bàjẹ́ dásìkò tá a wà yìí.
Ó wọ Hariri.
Kó wo bí àlùfáà Hariri ti rí.
Ẹni tí ó bá máa Sheikh Adam.
Ẹni tí ó bá Mọ̀lánà Sheikh Adam.
Nígbà tí ń lo ọ̀dọ́.
Nígbà tí wọ́n ń lo ọ̀dọ́ nù Nù jáfa.
Tí wọ́n ń lo ọ̀dọ́ nù jáfa. Tí ó bàjẹ́ darúgbó wọn.
Tí ó bàjẹ́ darúgbó wọn.
Wọ́n wo Al-Hariri.
Kí wọ́n wo àlùfáà Al-Hariri.
Ìṣẹ̀dá àlùfáà Hariri.
Ìṣẹ̀dá àlùfáà Al-Hariri. Ẹ́ńjìnì.
Àwọn mọ́tò Dangote yẹn.
Àwọn mọ́tò Dangote yẹn.
Àwọn ẹ́ńjìnì rẹ̀ ni wọ́n lọ gbé sínú àwọn káà kékèké.
Àwọn ẹ́ńjìnì yẹn wọ́n lè gbé sínú káà kékèké.
Wàláhì àfààní.
Wàláì tàláì Súnmọ́ bí láyà sí láìlá ìlà huwa.
Ọ̀rẹ́ ọ̀rẹ́.
Aṣọ funfun lérí Bóde lẹ́nu Al-Hariri yìí.
Ẹ̀yọ́ máa kéwú.
Ẹ̀yọ́ ọmọ kéwú.
Ẹ bá ti wá kó kọ àlùfáà rí látòní lọ.
Tẹ́ ẹ bá ti kó àlùfáà Al-Hariri látòní lọ.
Ẹ máa fi kún pé Durratul Wa'izin.
Ẹ máa fi kún pé Durratul Wa'izin. Ẹ gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí.
Durratul Wa'izin.
Àbí kó múnú ọ̀rọ̀ àlùfáà Al-Hariri láwọn ọ̀rọ̀ gidi. Tó bá jẹ tébù olùbí la ń ṣe ni.
Àbí kó mú bẹ́ẹ̀.
Àdí fún yín bọ̀ rẹ̀ lónìí.
Tọ́ba ajásí pé bẹ́ẹ̀ ni.
Tó yẹ kí bẹ́ẹ̀ ló bá rí.
Àdúrà kan náà ní í ṣe.
Àdúrà kan náà ni Mọ̀lánú ṣe.
Àdúrà òun náà.
Àdúrà yẹn.
Anabi a máa ṣe.
Ànábì a máa ṣe.
Mata usbi wa umsi.
Ànábì a máa sọ pé nígbà tí n bá ti ń sùn tí n bá ń jí
Wa yawmi khayrun min hamsi.
Kí ò ní ìmí ó máa da àjà náà lọ.
Ó ti rí báyìí o.
Ó ti rí báyìí.
Ọba dọ̀là kan.
Tó bá dọ̀la kan.
Ọlọ́run má sọ àfa rírí dídàkudà o.
Ọlọ́run má sọ àlùfáà Al-Hariri di ìdàkúdà.
Alibarikola Muhammad.
Àbárikọ́lá Muhammad Rasulullah.
Wala sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
A ṣe laqad ja'akum àti lílàfi kan.
Laqad ja'akum kan ní ìlàfi kan.
Kí àlùfáà wa àgbà.
Àlùfáà wa àgbà.
Onímọ̀ àgbà ni.
Onímọ̀ àgbà ni.
Olùsọ̀rọ̀ àgbà ni.
Olùsọ̀rọ̀ àgbà ni.
Olóye àgbà ni.
Olóyè àgbà ni.
Ẹni tó jòkó ti àgbà lánàá jòkó tàgbà lónìí.
Ẹni tó jòkó tàgbà lánàá tòní.
Tí wọ́n á lo nǹkan àgbà.
Tí wọ́n ń lo nǹkan àgbà.
Láàyè àgbà.
Láàyè àgbà.
Pẹ̀lú àlùbáríkà àwọn àgbàlagbà tó bí wọn.
Lágbàríkà àwọn àgbàlagbà.
Àlùfáà olówó lágbà.
Àlùfáà àwọn àgbà. Olówó lágbà.
Ẹ̀rí pé àgbà, ẹ̀rí pé àgbà àgbà wà ńbẹ̀.
Ẹ rí i pé àgbà àgbà wà ńbẹ̀.
Olówó lágbà.
Olówó lágbà.
Àwálù gan nọ́mbà wán gan àgbà lòun náà.
Nọ́mbà wán gan àgbà ni.
Àwọn ni wọ́n wà parí ẹ̀.
Àwọn náà wá ta wájà ọ̀rọ̀ tí àlùfáà wa Al-Hariri Àwọn àlùfáà fẹ́ gbádùn Laqad ja'akum li ilafi.
Mo fẹ́ gbádùn wọn. Àmọ́ àṣẹ laqad ja'akum lè láfi. Fún àlùfáà wa Hariri.
Fún àlùfáà Al-Hariri.
Ọlọ́run mọ́sá jẹ́ pẹ́ láyé o.
Ọlọ́run mọ́sá jẹ́ pẹ́ láyé.
Ọlọ́run jẹ́ lópẹ́ o.
Ọlọ́run jẹ́ lópẹ́.
Tọ́ba ajá pé lóòótọ́.
Tó bá já sí pé lóòótọ́.
Bàbá Alájí àgbà.
Bàbá Alájí àgbà.
Wọn já ewé.
Wọn ò já ewé.
Wọn ò já egbò.
Wọn ò já egbò.
Wọn ò wẹgbẹ́.
Wọn ò wẹgbẹ́.
Wọn ò wo nǹkan kan.
Wọn ò wọ nǹkan kan.
Wọn ò fi ẹ̀yìn rìn wọlé ẹ̀mí.
Wọn ò fi ẹ̀yìn rìn wọ bí tí wọ́n ti ń ta ẹ̀mí tí wọ́n lè rà mbẹ́.
Ẹ̀ gbọ́n pé wọ́n rìn lọ lé ẹ̀mí.
Wọ́n wá rìn lọ lé ẹ̀mí.
Wọn làwọn fẹ́ ra ẹ̀mí.
Wọ́n làwọn fẹ́ ra ẹ̀mí.
Gbogbo sọkúsọ ni.
Sọkúsọ ni.
Bàbá Alájí àgbà Àwọn yìí wọn ò ṣe tọ́lọ́run fi bùn wọn lẹ́mìí.
Bàbá Alájí àgbà. Wọ́n bá rí omi dhalika.
Ọlọ́run bùn wọn lẹ́mìí ni.
Olúwa bùn wọn lọ́fẹ̀ẹ́ lè ní è.
Ọ̀fẹ́ ló bùn wọn.
Ọ̀fẹ́ ló bùn wọn.
Yẹ̀gbọ́n fẹ́ yìnrìn wọlé ẹ̀mí.
Wọ́n fẹ́ wọlé ẹ̀mí.
Ẹ̀ wọ́n lè tún á lè ra ẹ̀mí.
Wọ́n lè ra ẹ̀mí kún ẹ̀mí.
Ọ̀rọ̀ kúfúrú. Àwọn bàbá Alájí àgbà ò ṣe bẹ́ẹ̀.
Bàbá Alájí àgbà.
Ọwọ́ á bùn wọn lẹ́mìí, wọ́n lu 100 gbá, wọ́n fi di 100 jalè báyìí gbì.
Wọ́n fi di 100 years kalẹ̀ báyìí.
Ẹ̀yàn tó wáyé pé bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ lọ́mọ ọdún 12.
Wọ́n bẹ̀rẹ̀ ní 12 years.
Tí wọ́n wá lò ó bẹ́ẹ̀.
Wọ́n lò bẹ́ẹ̀.
Ní 100 ọdún gbì.
Lọ́gọ́rùn ọdún ó fi wá kalẹ̀ bẹ́ẹ̀.
Kọ́lọ́hún tó ní wọ́n síra.
Tọ́lọ́hún tó ní wọ́n síra.
Ẹ̀ẹ́n afọlọ́ yìí wọn náà tọrọ kọ́dà bí òní jọ 100 lọ.
Kódà bí òní jọ 100 lọ.
Ó fún yín lọ́gọ́rùn ọ̀hún.
Ó fún yín lọ́gọ́rùn ọ̀hún kó sì fáwa náà.
Ó sì fáwa náà.
Jàmá ẹ̀ ṣe àmín.
Laqad ja'akum lilafi.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa.
عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. إيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.